Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Like K1. Ó dẹ̀ rí pé mo gbọ́rọ̀ K1 sórí gan. So àwa ò sí lóṣogbo mọ́, àwa ti wà lẹ́kọ̀ọ́. Èkó ṣuwó lòun padà sóṣogbo, ó dẹ̀ padà sóṣogbo, ó ń gbóṣogbo, ń ṣe dáadáa. Bí apalọ̀ kan náà wà tán ti ń ágíw, táwọn kan sọ wípé Òbésèré lówó ju Wàsíù Àyìndé lọ, Wàsíù lówó ju Òbésèré lọ. Bó ṣe gbà kan rí nìyẹn pé kí náà mí Òbésèré wo ló lówó ju Wàsíù lọ, ń bó ló tún fẹ́ rí? À K1 ó lówó pa Òbésèré, ò lówó K1 o. K1 kàn máa ń lẹ̀ ni o, jẹ́ nìkan tí ìnáwó nàkúnà ni o. Àṣebó ń tẹ̀lé àwọn bọ̀dá Ṣọlá lọ sí àìmọye ṣó K1 tó mọ́ tẹ̀lé àwọn ará ràpátá lọ lẹ́kọ̀ọ́ pé à Òbésèré ò lówó tó K1 o. Bọ́rọ̀ sáà ṣe dàrú ní bí apalọ̀ nìyẹn. Ẹni tó ń support Òbésèré, ẹ rí àbúrò mi yẹn dẹ̀sẹ̀ ra Honda Legend ni, kò tí ì gbádùn mọ́tò ẹ̀, ó ṣe ra ni mọ́tò yẹn náà ló lóun wẹ̀ fún wọn ní bí apalọ̀ bíi tó park sí tó ti ń rock wọn, òun náà ló náwó fún wọn bẹ́ẹ̀ o, tó lóun wẹ̀ mọ́tò fún wọn kó tó di pé wọ́n lọ dá topic Wàsíù Àyìndé lówó ju Òbésèré lọ, Òbésèré lówó ju. Ìgbà ẹni já Òbésèré àti Wàsíù Àyìndé lè koko tí Òbésèré bá Wàsíù tó ń bá K1 jàǹgbà yẹn. Ẹ mọ̀ pé K1 yìí báyàn jà ń tiẹ̀, ẹ mọ̀ fi ta yín ni, òun ò ní fún yín lésì, kò ní ṣe bọ̀ tó Òbésèré mì gbòòrò ń gbà yẹn tó yẹ pé everybody, ah, wọ́n rọ́tẹ̀ lóbèsèré lẹ́yìn ni pé ah, ó tẹ ah, ẹ̀kọ́ kọ́ Wàsíù Àyìndé lélẹ́yìí o tó ń takù Òbésèré náà dẹ̀ ní mentor mi ni, mo like òun náà, mo like K1 gbà yẹn. Mi ìwà mẹ́ni tí mo fẹ́ support inú àwọn méjèèjì. Ó wá ń bà mí lọ́kàn jẹ́ ní sọ wá yẹ kó Òbésèré àti Wàsíù Àyìndé tó tún máa ta àwọn síra wọn báyìí nítorí Ọlọ́run. Ìwọ Òbésèré ṣèṣe pé nǹkan já yẹ báyìí tó wọn tó fẹ́ mọ fi K1 máa ta yín ni. Ẹ̀rí Òbésèré náà dẹ̀ ni ẹ̀rí tó náà bá sọ gbogbo nǹkan tí K1 ń ṣe, ìwà tí K1 ń wù pẹ̀lú rẹ̀, ẹ̀rí ẹ̀yin gan ẹ̀ nílé sọ̀rọ̀ mọ́ ọ̀tà àwọn méjèèjì náà lèèyàn like. Musa mi ò fẹ́ fìsọ́nà kan, Musa máa wò ni pé wẹ́ Òbésèré náà fans ẹ̀ ní mí wẹ́ pé láti kékeré, nígbà tó Òbésèré wà kékeré, tèmi náà wà kékeré, làwa ti náwó fún wa ní fọ́tò ẹ̀. So mo kó Òbésèré jẹ́, à wọ́n sọ̀rọ̀ Òbésèré láì dá lójú tèmi náà o. Nígbà yẹn mo kó Òbésèré jẹ, mo kó K1 jẹ, àwa mẹ́ta fẹ́ support báyìí. Òbésèré rẹ̀ ní òfin K1 lọ́rùn lẹ̀ tí ń fi ta yín. Kò dẹ̀ sí live tó Òbésèré ṣe tó fi bú K1 gbà yẹn. Tẹ́ bá rà ó máa ń dùn láti bẹ̀rẹ̀ tó yóò dópin ni. Àṣàkáṣà, àlùjọ, gbogbo ẹ̀ lẹ́mọ̀ gbọ́ nínú live Òbésèré ẹ̀. Tẹ́ pé ó ń fi K1 pa èrò. Ẹ mọ̀, everybody náà ló mọ̀ pé Òbésèré fẹ́ fi K1 kó viewer ni, ó fẹ́ fi já viewer, ó fẹ́ fi trend ni. Ọlọ́dẹ gbà fún àbúlà, ó bú K1, ó bú lówó lọ́wọ́, ó bú K1, ó fi kọ́lé mọ́lé, ó bú K1, ó fi bímọ lémọ́, ó bú K1, ó fi gbajúmọ̀ káàkiri gbogbo ìlú òyìnbó, ó fi K1 táyé àlùbáríkà ara K1 ni. Ẹ̀rí K1 ò fún lésì, kò ti torí rẹ̀ pé ẹ o, ọmọ yìí ń bú wọn o, kó wá mọ kọ́lọ́pàá tàbí kó mọ káwọn jàǹdùkú kán mọ tákù ara wọn káàkiri. K1 ṣèṣe àgbàlagbà. Nígbà tó máa rí K1 náà nǹkan tó máa rí wá Òbésèré náà, K1 tún fà mára, ó tún yọ̀ mọ́ náà ni, ó tún ṣe ẹ rí K1. Gbogbo àwọn quality tí mo rí tí mo tún fi respect ẹ̀ nìyẹn. Ọmọ kékeré bá ń bu tàbí wọ́n bá ń bàjá, òun yóò máa wò yín ni, yóò máa bá yín rẹ́rìn ni. Ẹ̀rí Pàṣọ bù, ó tún fa Pàṣọ mọ́ra. Òṣùpá bù, ó fa gbogbo wọn mọ́ra. Ń ṣèṣe bàbá, ń ṣèṣe àgbàlagbà pé wẹ̀ ní tí òye wọn tó bá yá yóò yé wọn. Wọn ò tí ì gbọ́n ni ló jẹ́ ká máa fàgbàlagbà ta yín. Ní ò bá dẹ̀ yá, àbí nígbà tó dẹ̀ yá, ṣé gbogbo wọn ò padà lọ sójú sàgbọ́là? Gbogbo wọn lọ dọ̀bálẹ̀, wọn lọ bẹ̀bẹ̀. Òbésèré nìkan ni ò ló yarí délẹ̀. Kí dẹ̀ ló fà á? Ìwà tí K1 náà ń wù, ẹ̀rí kò jẹ́ kó Òbésèré lè calm down fún K1 gan. Òun gan máa ń díjú má rí mo rí fáwọn àgbàlagbà ńgbà míì tó nǹkan kò sí respect ńgbà míì tó yẹ kó Òbésèré dẹ̀ rí gbogbo ẹ̀. Ó dẹ̀ rí pé K1 ó máa ń gbogbo bó ṣe máa ń fi Barrister tayín tí Bàrí náà kì í fún lésì. Bàrí ò ní ṣe record kó lóun bú K1. Lówe lówe lòun àti K1 máa ń sọ̀rọ̀ síra wọn. Tọ́lọ́rọ̀ bá dẹ̀ ti mọ̀wé ẹ̀, á ti mọ̀ pé òun náà bá wí. Tó tí K1 bá bú, tó bá ń ṣe record, tó bá ń ta sí Barrister, kò ní dákọ̀ Bàrí, but Bàrí á mọ̀ pé òun ló ń ta sí. Àwọn fans Bàrí á mọ̀. Tí Bàrí náà bá dẹ̀ ṣe record, tó bá sọ kókó, tó bá ju point méjì mẹ́ta, Àwọn èèyàn á tètè mọ̀ pé K1 ní bá wí, but ẹ ní gbọ́ lẹ́nu ẹnìkankan wọn kí Wàsíù ní kí Barrister lòún ta sí báyìí, kó wá sí record lẹ̀, kó wá máa ṣe kó máa ní òun ṣe recording o, Barrister lòún bò, tàbí Barrister náà kó náà wá wọ studio, kó wá ní ẹ K1 kan. Lówe lówe lọ̀rọ̀ àwọn méjèèjì. Ẹ mọ̀, Bàrí náà ló kọ́ Wàsíù, òun ló kọ́ lọ́rọ̀, òun ló kọ́ lóhùn, òun ló fún ní voice, òun ló tó ọwọ́ tí Bàrí fi ń kọrin ní K1 náà fi ń kọrin. Lówe lówe ni títí dìsìn. Nígbà tó Òbésèré tó ń kọjá yìí rẹ̀ ńgbà yẹn, gbọ́ K1 ní mélòó gangan lè ra o, mélòó gangan lè ra o, tó lára ń yọ ń lẹ́nu, ẹ má gbà mí. Ẹ rí bàbá ò dáko Òbésèré, kò bú, kò ṣe, òwe ló fi sọ̀rọ̀ fún bọ̀ tàwa tá à ń gbọ́ la mọ̀ wípé Òbésèré ní báwí, torí ìgbà yẹn ìjà wọn yẹn lé. Ìgbà yẹn lòbésèré náà, ẹ mọ̀, mo sọ fún yín lánàá, mo ní K1 ó ní iye ọdún tó lẹ́yìn olórí burúkú kan tẹ́ ẹ wá gbòòrò tó yẹ pé ẹ kàn tẹ̀lé K1 ní ẹ kẹ́kọ̀ọ́ lára ẹ, ẹ fìwà jọ. Àwọn nǹkan kan wà, kì í ṣe gbogbo wa K1 náà la lè sọ pé ó dáa bọ̀. Àwọn nǹkan kan èyí tó dáa nínú ìwà ẹ̀ ló pọ̀ jù. Ìṣesí rẹ̀, ìgbésí ayé rẹ̀, level ẹ̀ tó fi ń live, èyí tó dáa ń bẹ̀ ló dáa jù, ló pọ̀ jù. K1 ó lówó tó fi lè ra Pathfinder lọ́dún yẹn lọ́hùn láyé déwù yẹn. Pathfinder náà rìn, àwọn mọ́tò tó gún jáde pọ̀ gan tó ń rìn gbà ẹ̀. K1 iṣẹ́ rẹ̀ ló gbájúmọ́, Daewoo Racer ẹ̀ ló ń lò tó fi ń hustle, tó ń lọ, tó ń gbé lọ sí show, tó ń ṣe. Tó bá wò ó lè gbé pọ́tò àwọn pàdé ẹ̀. Kì í ṣe pé kò lówó tó fi lè ra mọ́tò irú ìtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń ra mọ́ ẹ̀ bọ̀, tó wò ó pé òun tí ì ní ìdí ẹ̀. Ẹ mọ̀, ẹni tó ní plan, tó ní future, tó ní òun ò ní ìdí ẹ̀, kí ló ń fẹ́ máa wá máa compete pẹ̀lú àwọn customer àwọn ọ̀rẹ́ òun tó yẹ pé àwọn náà náwó fún un, torí pọ́n ti wá ra mọ́tò tuntun kan, òun náà tún wá lọ ra irú ẹ̀. Ṣé kan irọ́ òkè wà ẹ rí Daewoo Racer ló ń lò débi pé gbogbo ayé gan sọ pé K1 ò kárí, ó ti fowó ta tẹ́tẹ́ tán, tẹ́tẹ́ ló ń ta. Ẹ̀rí tí ò change mọ́tò. K1 ó mọ tó ń ṣe. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó sọ̀rọ̀ adìẹ, gbogbo wọn náà ní mọ́tò ńláńlá, gbogbo wọn náà ní mọ́tò rẹpẹtẹ tó yẹ pé kò séyìí tí K1 máa ní kó fóun kọ́kọ́rọ́ nínú wọn, wọ́n máa sáré fún ni, torí gbogbo wọn náà fẹ́ kí K1 máa kí àwọn, gbogbo wọn náà fẹ́ kí wọ́n fẹ́ gbórúkọ wọn nu life, gbogbo wọn náà ń wojú èrè K1. Ẹ gbọ́, kí ni K1 wọn fẹ́ nídìí mọ́tò rẹ̀rẹ̀rẹ̀ fún? Ó dẹ̀ mẹ́tẹ́ déwù ẹ̀. Àfìgbà tá a gbọ́ tó Òbésèré ẹ̀rí, Òbésèré gan fi bú ó ní Saudi aláàjì so tún ti dé, gbogbo àbálọ àbàbọ̀ Saudi Dewúre Sàkàndé Abasi làkúkú rí. Ẹni tó bá mọ ojú ẹ̀ kó lọ sọ fún, ẹni tó bá mọ ojú ẹ̀ kó lọ kìlọ̀ fún, ẹni tó bá mọ ojú ẹ̀ kó lọ sọ fún. Àní Saudi aláàjì so tún ti K1 ní pé Saudi aláàjì yẹn o, gbogbo àbálọ àbàbọ̀ Saudi Dewúre Sàkàndé Abasi làkúkú rí, ẹni tó bá mọ ojú ẹ̀ kó lọ sọ fún. Ẹ gbọ́, irú mọ́tò wa ni K1 àwọn wálé ní tí ò ní ẹ̀ẹ́dẹ́nu ọgbà rẹ̀ tẹ́ ẹ̀ ní rí lé ní báyìí bọ́. Gbogbo ìgbà tán bú tán ṣègbà kọ̀, ó kọ̀ pàkọ́ sí wọn ni, kò dá wọn lóhùn. Kò ti torí ẹ̀ pé wọ́n ń bú wọ́n yọ kó wa lọ bẹ́ kó lọ gbó báńkì kó ní ẹ òun fẹ́ lọ. Kàkà bẹ́ẹ̀ yóò tún máa tọrọ mọ́, yóò tún máa tọrọ ni. K1 ó mọṣẹ́ fújì yẹn ṣe gan, ó mọṣẹ́ agbe yẹn, ó mọ ẹ rí nígbà tó tún fẹ́ salary sí tòmọ́tò. Ẹ gbọ́ nǹkan tó sọ fún nítorí ológun mi ń kọ́ àbò ní ọmọ onílé ajé là ń kí ọ̀tún ààrẹ Àkànní. K1 ó mọ bó ṣe máa ń bó ṣe ó já gan, ó gbọ́n gan, ọmọ ọgbọ́n ni, ó já tán. Ó sọ fún yín, gbogbo nǹkan ló mú lára Barrister, nǹkan kan, nǹkan ẹyọ kan ṣoṣo, nǹkan tí kò rí mú lára Barrister, òun náà ló dẹ́ ń dà láàmú, òun ló ń dà láàmú. Ẹ̀rí Bàrí ò ní gáàrù, Bàrí nírẹ̀lẹ̀. K1 ò múrẹ̀lẹ̀ lára Bàrí. Ibi tí wà àwọn méjèèjì ti yàtọ̀ nìyẹn. K1 believe pé ó mọ̀ ẹ̀rí nǹkan tó mọ̀ ṣe yẹn, ó believe pé tóun bá ṣègbéraga, tóun bá proud lé lórí, kò sí nǹkan tó bá nígbà wọn sọ pé K1 máa proud gbà yẹn, mo ní kò proud, ó mọṣẹ́ yẹn ni, ó mọṣẹ́ fújì yẹn ni, ó mọ kọ́kọ́rọ́ yẹn ni, ó yé ni. Tí ẹ bá dẹ̀ máa ṣe, èèyàn máa ń gapá lé lórí ni. Nǹkan tó ṣe K1 nìyẹn gbogbo ní gbogbo 80s, 90s tí wọ́n máa sọ pé K1, K1 ti burú ju, ó ti le jù, ó ti gbéraga, ẹ ti pọ̀ jù. Mo ní gbéraga kọ́. Ní téèyàn bá máa ṣe, èèyàn máa ń gapá lé lórí ni. Fújì yẹn dá lójú gan, ó dá lójú gan.
Ẹ wá wò ó, òun kanjú lọ mọ́ ra mọ́tò. Ẹ̀yin ọmọ kéékèèké olórí burúkú tó yẹ pé tẹ bá ti rówó kan báyìí, ẹ̀ sáré lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ ra mọ́tò táwọn yàrá yà yín ò rà rí, mọ́tò tí baba ńlá baba yín ò rà rí lẹ́ẹ̀kọ́kọ́ kówó lẹ́ẹ̀kọ́kọ́ lọ rà. Àwọn nǹkan tó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ tẹ́ lè fowó ṣe wà tó yẹ pé owó máa máa yield, owó máa máa yield. Rárá o, ní tí ó mọ̀ náà lówó yẹn lẹ́ẹ̀kọ́kọ́ lọ rà. Tẹ́ bá kọ́kọ́ yìí ti owó ná di mọ́tò lẹ́ ń lọ. Ẹ̀rí kíkẹ́ wa tó máa gun Rolls Royce, gun gbogbo ẹ̀, ó pẹ́ o. Ó ti kọ́kọ́ báṣẹ rẹ̀ débì kan, ó ti tura rẹ̀, ó ti invest ara rẹ̀, ó ti rí i pé yes, ó ti arrange ara rẹ̀ well kẹsẹ̀ tó wá rí K1 kóṣẹ̀ tó wá máa gun flashy car. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn làgbèmí kọ́ lára K1 tí mo fi wo pé kò dá kéèyàn máa rush. Kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ́. Bẹ́ẹ̀ bá ní sùúrù, èèyàn á jẹran tó ju erin lọ. Ẹ rí ó dá mọ́tò wo ní K1 fẹ́ gùn lé ní tí ó gùn, ilé wo ló fẹ́? Ẹ rí nígbà tásìkò tó ń fẹ́ kọ́lé, ẹ rí náà kọ́lé Ọkọ́ta yẹn tí ò bá tẹ́ lọ́rùn, wọ́n á tún ní kán tún wo, wọ́n á tún mú pátá míì, kò tún tẹ́ lọ́rùn. Ẹ rí ìgbà tó ṣẹ̀ kọ́lé ojúṣàgbọ́là yẹn ló ṣẹ̀ṣẹ̀ kọ́ tẹ̀sí irú ilé tó wù gangan. Ẹ wá dúró ilé tó kọ́ òun nìkan, tí ì bá ṣe pé lójú kòkòrò ní K1, ibi tẹ́ ti mọ̀ pé lójú kòkòrò àwọn nǹkan rí gan. Ẹ wá ẹ wo ẹyọ ẹnìkan, ẹ wá dúró ilé tó nìkan kọ́. Àwọn ìyá dẹ̀ ń jẹ àwọn ọmọ ìlú rẹ̀ tó yẹ pé ara wọn tí ò rí lé gbé nù wọn, tí wọn ò lówó àtẹ̀tí rẹ́ǹtì lé gan, ara wọn tí sùn sẹ́gbẹ̀ẹ́ títì nù wọn níjẹ̀bú. Àmọ́ iye hospital tó wà níjẹ̀bú tí ò ní oògùn ní hospital, àwọn nǹkan tó ṣe kí K1 fowó ṣe kó fi káwọn aráàlú kan jàǹfààní rẹ̀. Irọ́ o, K1 ó fi gbogbo ẹ̀kọ́ lé ní gbogbo lẹ̀jẹ̀bú ló ti rà tán. Gbogbo àwọn nǹkan yẹn ò dẹ̀ help ẹ̀, ó kàn ṣe náà ni òun asán ni, òun ayé ni, ayé náà ni ó fi gbogbo ẹ̀ sí. Bọ̀ lójú ayé rẹ̀ ló yẹ ká ó jẹ́ káwọn èèyàn máa jàǹfààní rẹ̀. Talent rẹ̀ tó lò tó dirú tó digba rẹ̀, káwọn èèyàn máa benefit, kó mọ̀ sàwọn èèyàn láǹfààní ni. Ká gbọ́ pé K1 ló ní hospital yẹn o, ah, hospital yẹn wà láì, hospital rẹ̀ ló cheap jù. Kódà báláboyún bá wọbẹ̀ tó bímọ wẹ́rẹ́ báyìí, tó bá tún lọ, wọ́n á kó oúnjẹ ọmọ, gbogbo ẹ̀ ni wọ́n tún máa pack fún. Ah, hospital K1. School rẹ̀ ńkọ́? Àtọmọ tálíkà gbogbo wọn báyìí ní school K1. Ah, àwọn ọmọ tálíkà ṣàdúrà ni o. Irọ́ o, kàkà kí K1 fowó kọ́ school káwọn èèyàn jàǹfààní lára rẹ̀, kó fowó dáko káwọn èèyàn jàǹfààní lára rẹ̀, ó kọ́ hospital kó kó oògùn bẹ̀ fún wa ká máa pariwo gbogbo ohun tó lè ṣàwọn mẹ̀kúnnù láǹfààní kó ṣe. Irọ́ o, ó lọ fi kọ́ restaurant àbí kí ló fowó kọ́ sí Ìjẹ̀bú tó yẹ fáwọn tálíkà ò lè débẹ̀. Ó fowó yẹn kọ́ lé ilé tó yẹ pé kò ní sùn ju yàrá kan lọ. Ìwà dúró ilé tó nìkan kọ́ fúnra rẹ̀, kò ní sùn ju yàrá kan lọ. Kì í n tí ń lò nínú àwọn ilé yẹn gan kì í pẹ́, kò pọ̀, kí sì ní mọ́ wà. Bó ṣe tó sí ti room ẹ̀ tó ṣe kínkínkín tó náwó sí ẹ̀rí kí sì yẹn ni ṣe ráyé. Àbí mo láti máa rí K1 títí máa ṣe fídíò tí máa ń ṣe kitchen ni. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, ó kàn kọ́lé yẹn dàálẹ̀ lásán ni, kò sáwọn tí ń gbé bẹ́ẹ̀ o. Ẹ wá dúró ilé tó kọ́ wọn, òun ló mọ reason tó fi kọ́ gbogbo ẹ̀ lọ. Ẹ̀rí mo ní màmá àwọn ẹ̀rí wálé ní pé K1 ń ṣèbàjẹ́, kì í ṣe máyégún. Máyégún tán fi jẹ yẹn kò máyégún, ó ń ba nǹkan jẹ́ ni. Tó bá jẹ́ kó máyégún ni, ó yẹ kó mọ kó yẹ káànú àwọn mẹ̀kúnnù ó ṣe é, káànú àwọn mẹ̀kúnnù kó ṣe K1. Àánú wa ò ṣe K1, àánú wa ṣe tẹ́lẹ̀ bọ̀ tígbà tí àpò K1 ti ń ṣòro kò ṣàánú àwọn mẹ̀kúnnù mọ́. Àpò ọtí ẹ̀ nìkan, àràǹfààní kankan jẹ. K1 nìkan náà ní dágbádùn, àtàwọn ọ̀rẹ́ rẹ̀ olówó lọ́jọ́ gbádùn. Hòtẹ́ẹ̀lì tẹ restaurant tó kọ́ sí Ìjẹ̀bú Òde, tálíkà ò lè dé bẹ́ẹ̀. Tálíkà tó bá rìn gbèrègbèrè gan kọjá níwájú ilé K1, bóyá tí àǹkárá ló wọ̀, tí àǹkárá yẹn ti sá lẹ́yìn ọrùn, tí wọ́n kàn ronú tó kàn bá tiẹ̀ lọ, tó kàn ń ronú nǹkan tó jẹ, tó bá lọ rìn gbèrègbèrè gbà iwájú irú ilé àwọn K1 yẹn tó rìn tán rí ẹ nínú kámẹ́rà pé àwé tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri yìí, kéèsì ẹ lọ yẹ bọ̀bọ̀ ìwọ ògúnbo ló ti wà tó fẹ́ wá dà. Ẹ rí ni àwọn ònú kámẹ́rà tó yẹ pé ẹni yẹn, ẹni tó yẹ pé bó ṣe fẹ́ jẹun ló ń rò tó ń rìn káàkiri tí ẹ rí noa noa, ó ń bá tiẹ̀ lọ ni o. Wọ́n á challenge ẹ ní Ọ̀gbẹ́ni wà, kí lòun aládùúgbò ìta lòun wà. Ẹ̀rí irú àwọn K1 yẹn, ẹ gbọ́dọ̀ rìn gbèrègbèrè wájú lé wọn tàbí lẹ́yìn ìkúlé lé wọn tí ẹ ṣe rán dáadáa. Wọ́n á ṣàlẹ́jì ẹ ṣáá ni. Tó o bá mú ẹnu ẹ lele kó fún wọn níjẹ̀ ní reason, wọ́n á na ségèsè ẹ lára. Police station gan ni wàá tún sùn. Kí ló fà á? Torí pé ó jẹ́ tálíkà, torí pé ó jẹ́ tálíkà ni. Kí wàá láǹfààní táwa fẹ́ sọ pé àwọn tálíkà tá à ń jẹ lára K1 nígbà tẹ kó tẹ́lì jẹrami jẹrami tí tálíkà ò lè débẹ̀, búrẹ́dì yín tálíkà ò lè jẹ́. Àwọn olówó náà ni wọ́n ń ṣá náà jẹ́ àǹfààní náà jẹ́ gbogbo ẹ̀. Tí yín gan tálíkà ò lè sọ pé òun kú gìrì wọlé ọ̀fun gbẹ̀hùn fẹ́ ra tíì o, ẹ dákun, ẹ fún mi tíì, ẹ bá ta tíì ₦50, ẹ bá ta ₦100 ńbó lọ́dọ̀ K1 ó jẹ́ ségéyà. Àwọn olówó náà ní jàǹfààní K1. K1 bàbá mẹ̀kúnnù dẹ̀ ní ẹ, àáfàá ní ẹ. Ìgbà wo làwọn mẹ̀kúnnù látó fẹ́ gbádùn yín? Ẹ̀yin náà lẹ́dẹ̀ ń pariwo tẹ́ ń jà fáwọn mẹ̀kúnnù tẹ́lẹ̀, kí wá ló dé tẹ̀lé sọ̀rọ̀ mọ́ K1? Màá mẹ́rin gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, màá mú wá o. Ẹ ti mọ̀ pé K1 táwa tó ń kọ fújì táwa ń tẹ̀lé, tó jẹ́ mentor tiwa tá à ń tẹ̀lé ńgbà yẹn, òun kọ́ là ń rí mọ́ nísìn. Ẹ gbọ́ lára àwọn wáàsí dáadáa tí K1 tó ti ṣe sẹ́yìn tó ṣe fún wa, tá a fi mọ̀ yìí pé K1 tá à ń gbọ́ nísìn kì í ṣe K1 tá à ń rí nísìn, kì í ṣe K1 tí a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ gbọ́ lára àwọn wáàsí tí K1 dáadáa tó ṣe tó ti gbàgbé, tó yẹ pé àlùjọ ló ń lù káàkiri báyìí, àlùjọ ní K1 ń lù káàkiri báyìí. Ẹ jẹ́ sáré wọnú sóyìí fẹ́rẹ́fẹ́ kí n sáré fún yín ní wáàsí kan lára àwọn wáàsí dáadáa tí K1 ti ṣe sẹ́yìn, kẹ́ ẹ fi ti ara yín gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ gan bá òun gan wí, torí kò ṣe rere báyìí o. K1 ò ṣe rere o. Òun náà ló dẹ̀ ní pé kéèyàn máa ṣe rere, pé rere ló pé, ìkà òṣùwọ̀n. Ẹ gbọ́ wáàsí tí K1 ń ṣe, tí K1 ò rántí àwọn wáàsí dáadáa tó ti ṣe sẹ́yìn tí ò rántí mọ́, tí K1 wọn wọnú ayé tó mi ayé ti wá mú K1 lọ́rùn, tí ìgbádùn ayé yẹn ti wá ń dùn mọ́ K1 èyí pé ẹ̀rí K1 tí wá fẹ́ wá máa ṣèwà o, tó fi wá tún wá ń ṣèwà wù sí mentor rẹ̀. Lẹ́yìn àti mentor yín bá ti ń fa anything, só yẹ kẹ́ ẹ tiẹ̀ jẹ́ káwọn ayé tiẹ̀ mọ̀ pé Barrister tiẹ̀ sẹ́yìn ni, ṣé Bàrí gan sẹ́yìn ni? Ẹ sọmọsẹ́ ọ̀gá máa ṣe ọmọsẹ́ ni, tó gba inú ọmọsẹ́ kó mọ lọ́gàá ń sẹ́yìn ni. Gbogbo ohun tójú ọmọsẹ́ bá rí lọ́dọ̀ ọ̀gá rẹ̀ o, training ni, síárà ni, gẹ́gẹ́ bí nǹkan tí K1 ń sọ. Ẹ ọmọọṣẹ́ bá ṣe ọ̀gá, ọmọọṣẹ́ ni ó bẹ̀bẹ̀. Bọ́gà ṣe ọmọọṣẹ́, ọgbọ̀nṣẹ́ náà ló gbọ́dọ̀ bẹ̀bẹ̀. Àlùbáríkà ló fi ń tọrọ fún rẹ̀. Wá di pé ńgbà tọ́gà wa kú tán, àsìkò ìgbà tó yẹ kẹ́ wa máa sọ̀rọ̀ ọ̀gá yín dáadáa, kẹ́ wa máa ṣe, ló wá fẹ́ di pé ẹ̀ wá fẹ́ wá máa já rank ẹ̀, ẹ̀ wá já rank ẹ̀. Ọ̀tọ̀ ni pé kì í sóun ló dá fújì ilẹ̀, ó ń purọ́ ni. Kì í sóun. Ẹnu yín gbà lẹ́nu yín, ẹ mọ lẹ́nu yín gbà, ẹ̀ ń pè ọ̀gá yín lónírọ́, ẹ̀ ń sọ tún sọ pé ẹnu yín gbà. Ẹnu yín wo ló gbà? Ẹ Bàrí dẹ̀ ti parí gbogbo ọ̀rọ̀ kó tó lọ, ó ti kọ gbogbo ẹ̀ lórí pé tójú akátá bá ń léwó sẹ́nu ẹ̀dìẹ ló yẹ ká ti gbọ́ o. Àyìndé agbọ́ má bí wọ́n má dà yòókù sí wọn lára o. Ṣé bójú akátá bá ń lò gbogbo ẹni tó bá mọ̀rọ̀ gbọ́, ẹ ti mọ̀ pé ọmọ rẹ̀ ní fi orin yẹn bá wí. Gbogbo ìgbà yẹn ni K1, bóyá K1 ti ń fọ́nbù gbogbo ìgbà yẹn tó ti ń jáṣẹ Barrister, tó ti ń jáṣẹ Barrister, tàbí tó ti ń ṣàbòsí Bàrí, tí Bàrí ń gbọ́, tó ń gbọ́, tó ń gbọ́ gbogbo rank Bàrí tó ń já, gbogbo ọ̀rọ̀ Barrister tó ń sọ, but Bàrí ò ní sọ̀rọ̀, kò dẹ̀ ní nínú orin náà ni ó ti parí ẹ̀ fún asa ní nǹkan tí Bàrí rò kó tó di pé ó máa kọrin tó kọ́ ń gbà yẹn, tó fi sọ wípé ojú àkátá bá ń léwó sẹ́nu ẹ̀dìyẹ ló yẹ ká ti gbọ́ o. Àyìndé agbọ́ má bí wọ́n ò má dá yòókù sí wọn lára o. Ẹ̀rí iṣẹ́ tí ó mọ̀ pé Wàsíù Àyìndé, tí ó mọ̀ pé jókòó pé wọ́n àwọn lágbájá sọ fún mi pé ó sọ báyìí, wọ́n ló sọ báyìí, ń gbọ́, wọ́n ló sọ báyìí, ó sọ ẹ́, ó lóun agbọ́ má bí wọn, òun ló kọ́kọ́ máa ń pera rẹ̀ lágbọ́ má bí wọn. Ẹ̀rí pé K1 náà agbọ́ má bí wọn ló náà máa ń pera rẹ̀ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. K1 náà ò ní sọ̀rọ̀, kò ní bí ẹ́ bó ṣẹ́, kò ní bí ẹ́ léèrè, yóò mọ̀ wọ ẹni. But ní orin tó bá ń kọ lówe nǹkan kan, tọ́rọ̀ yẹn bá ta tó bá jọ mọ́ tiẹ̀, wàá mọ̀ pé wọ́n ní K1 ló ń bá wí. Wàá mọ̀ pé àbòsí rẹ̀ tó ṣe yẹn, ó mọ̀, kò kàn sọ̀rọ̀ ni, kò bí ẹni. Irú ẹ̀ náà ni Barrister náà tó náà máa ń ṣe.
Bàrí á jẹ́ akọ lórin, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àbòsí òun tẹ́ ṣe òun mọ̀ o, bọ̀tá gbọ́ má bí wọ́n lòun tó ti yé. Tó irú ọwọ́ yẹn náà ni pé tó nítorí ẹ̀ ní pọ́n K1 lé ní pé má sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ dáadáa ni. Nítorí bá ṣe fún ọ̀gá rẹ nígbà tí wọn náà ò bá sí láyé mọ́, òun náà wọ́n ó ṣe fún ẹ. Ẹ wò lójú ayé wo K1 làwọn ọmọ kéékèèké wọ́n ti fẹ́ máa bójú ẹ̀ jẹ́, wọ́n ti fẹ́ máa ṣe àtúnṣe dẹ̀ wà, torí pé wọn ò rí K1 kó ṣe writing ńlá àwọn ọmọ kéékèèké tó fẹ́ máa rí fín tán fi ń ta yín yẹn náà ṣe fi ta yín pé n táwọn expect pé kó máa ṣe kọ́ ló ń ṣe. Òun ló fa gbogbo ìyàwó ẹnu sí K1 onífújì kékeré. Ẹmọ tó yẹ pé K1 ó ti ń kọrin, wọn ò tí ì bí náà ti lóun kọ fújì ó dá àti K1 àtàyé àti K1 wúwà kan tí ò dá. Nígbà tí K1 ti misbehave sí Barrister làwọn ọmọ yẹn ti ṣe ha ha. Irú ọ̀rọ̀ wo ni Máyégún sọ yìí? Ṣé ẹ mọ̀ lọ́gàá yín purọ́ ni? Ẹ bójú akátá bá wá léwó, ṣé irú yín ló wá yẹ kẹ́ ẹ wá máa járọ̀ Barrister? Tí irú yín ò bá ti lè support Barrister, táwa ló wá fẹ́ support ẹ̀? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu àwọn ẹ̀yin náà lẹ́ súnmọ́ jù? Irú ọ̀rọ̀ wo lẹ́ sọ fáyé yìí? Ẹ̀ ń pọ́n Barrister ní abẹ́ ìfàsọ yìí amọ́ lára. Kí ni ká ti pè yìí báyìí? Ṣé jealousy ní ká pè yìí ni àbíkà? Ẹ̀rí àwọn ọmọ onífújì kékeré ẹ wá convince. Ẹ̀rí K1 ìyẹn ò tí ì tán lẹ̀. Òun ló fa ọ̀rọ̀ tá Àṣàntí Sòlè tí gbogbo wọn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí fi K1 ta yín. Gbogbo tí ò ṣẹlẹ̀ sí K1 rí, Barrister kú tán báyìí, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ni wọ́n bẹ̀rẹ̀ sí ẹ̀rí, torí pé ibi tó yẹ àwọn èèyàn expect pé ibi tó yẹ káwọn bọ́gbọ́n àwọn ti bá àgọ́ ń bẹ̀. Tí ìbá tiẹ̀ ṣe Bàrí ló dá fújì ilẹ̀, kò gbẹ́nu K1 láti wá máa járọ̀ Barrister ní gbangba, tó dẹ̀ yẹ pé gbogbo ayé mọ̀ pé Bàrí ló ní fújì, òun ló dá nǹkan lẹ̀, òun ló yí fújì, òun ló sọ di ajíwèrè yẹn, òun ló sọ ajíwèrè yẹn di orin àtìlù tó tí gbogbo ayé ń jó sí, tó dókè òkun, lọ sí Amẹ́ríkà, lọ sí London. Bàrí ni òun ló yí wéré yẹn padà. Bàrí làámọ̀ tí ó kọ tó dá fújì lẹ̀, òun náà ló dẹ̀ ẹ́ rí, òun náà ló polish ẹ̀ tó ṣe dáadáa kó tó wá di pé wá di oúnjẹ fún gbogbo yín sì tẹ́ ń jẹ. Nígbà tẹ́ tún máa wá sọ mi ẹ sọ yẹn kò tí ì tán lẹ̀, àwọn èèyàn sẹ̀ ń forgive yín. Even lára àwọn tó ń tẹ̀lé yín káàkiri tán láwọn love yín yẹn gan, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó dùn wọ́n, wọn ò kàn lè dá yín nù pé kán ẹ rí, wọ́n sẹ̀ ń gbé kúrò lọ́kàn ni. Ẹ tún wá sọ míì ní 2025, ọ̀rọ̀ tán ò tá ń bí yín léèrè ẹjọ́, ẹ tún wá ní kì í ṣe Bàrí ló kẹ́yìn iṣẹ́ o, ẹ̀yin ò kọ́ṣẹ́ orin lọ́dọ̀ rẹ o, ẹ̀yin ò ṣe o, nǹkan nǹkan kílẹ̀ wá pè lọ́gàá yín fún lẹ́tẹ̀ gbélé rẹ̀, tẹ́ ẹ̀ lọ sójú agbo ẹ̀, tẹ́ ẹ bá ṣe pákà, tẹ́ ẹ bá ṣe kí wá ní lárí títẹ̀lé tẹ́ ń tẹ̀lé káàkiri. Ṣebí ńgbà tẹ́ ẹ rí nǹkan tó ń ṣe lórí stage tó wù yín, lẹ́yìn náà jókòó lẹ study rẹ̀, lẹ́wọ̀ pé à ẹ fẹ́ dàbí ẹni, ẹ fẹ́ dàbí ẹni, ẹ̀yin náà fẹ́ máa kọrin bí ẹni, à kódà ẹ̀yin gan-an ẹ fẹ́ dàbí Barrister ni. Ńgbà tó ẹ dẹ̀ ro bẹ́ẹ̀ ṣe rò lọ́kàn yẹn, ẹ rí Ọlọ́run dẹ̀ gbà fún yín bẹ́ẹ̀, ẹ dàbí Barrister tó tọ́. Gbogbo ohun tí Bàrí fi ń kọrin, gbogbo ẹ̀ lẹ́yìn náà lẹ, gbogbo orin tó ń kọ lẹ́yìn náà. Nígbà tẹ́ máa ṣe first album yín, ẹ rí orin rẹ̀ náà lẹ́ fi náà lẹ́ kọ throughout. Bí Bàrí ṣe ń kọrin náà lẹ́ ṣe kọ́ gbogbo ẹ̀ lápìlẹ̀ tí gbogbo àwọn ayé á gbọ́. Ẹ ti kọ́ṣẹ́, ẹ ti mọṣẹ́ náà nìyẹn. Kí wàá ní ṣe fẹ́ mọ bùgá báyìí nítorí pé owó ti dé, owó ti pọ̀, àti pé tàbí ilé rẹ̀ ẹjọ́, gbogbo ayé ló mọ̀ pọ̀ ọmọ Barrister ní ibẹ̀ ni Bàrí ló kọ́ ní tàbí tẹ́tí sáré sọ pé rárá o, ẹ̀yin ò kọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹnìkankan. Ìgbéraga ti wọ̀ nìyẹn, ìjọra ẹni lójú ti dé nìyẹn. Èèyàn má daṣọ àṣírí bo ọ̀gá èèyàn ni, èèyàn má sọ̀rọ̀ ọ̀gá èèyàn dáadáa, ó wà láyé kò sí láyé mọ́. Tọ́gà yín bá tẹ̀ ṣẹ́yìn gan, inú yín ni ó wà. Ṣùgbọ́n torí àbùkù tó bá kan Barrister, ó ti kàn yín náà. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ sọ lọ́rọ̀ Barrister, àwọn ayé ò ní gbà fún yín, torí Bàrí gan òtúra lẹ̀ títí títí tó fi kú. Ó dúró re títí tó fi kú ni. Tí yóò bá ṣe pé kú tó bọlá jẹ́, Bàrí á tún ti release record oríṣiríṣi tá a tún máa tún fi kẹ́kọ̀ọ́ ká ló wà láyé ni. But àwọn èèyàn ń ṣe hà, gbogbo àwọn ọmọ onífújì ń kọ́ hà pé irú ọ̀rọ̀ wo ni Máyégún sọ yìí?
Ẹ fẹ́ mọ bẹnu àtẹ́lù báwọn ọmọ fújì tán tẹ̀lé tí gbogbo yín wọ́n wá ń dọ̀bálẹ̀ lọ́dọ̀ yín, tẹ́ ń tẹ́ rò pé ti rí fans àwọn ọmọ yín ni ẹ tẹ́ rò pé ti capture àwọn ọmọ onífújì yẹn. Ìwà tẹ́ ń wù yẹn ń jọ wọ́n lójú, ó ń yà wọ́n lẹ́nu. K1 ó ń yà wọ́n lẹ́nu pé tẹ́ bá ń ṣe báyìí, ìgbà wo lọ́nà làwọn náà ò ní tìka bọ̀ yín lójú báyìí? Òkú ọ̀run tó ti kú ẹ̀ tó ń tìka bọ̀ lójú, ẹ̀ ń bẹnu àtẹ́lù, ẹ̀ ń ṣe. Ó dà nígbà tí ẹ̀yin K1 tẹ́ ẹ̀ bẹnu àtẹ́lù K1 Barrister báyìí, kílẹ̀ yìí náà wọ́n á expect lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn Pàṣọ, àwọn Òṣùpá nkankan, àwọn Atawẹ́wẹ́, àwọn kílẹ̀ expect? Tẹ́yìn gan ti tójú bàrí mọ́lẹ̀ àti tẹ́yìn ojú yín mọ́lẹ̀ kò lè bà wọ́n lẹ́rù, torí ibi tó yẹ kán bọ́gbọ́n tí wọn ò ti bọ́gbọ́n bẹ̀ yẹn, àwọn gan mọ̀ dẹ́yìn ní kẹ́ ẹ fọ́nbù káwọn gan wá ráyè fi ń ta yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ jù, wọ́n á ní ṣe bẹ́ẹ̀ yín náà ṣe bẹ́ẹ̀ sí Barrister sódà kán mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn sí kán mọ lẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ sáré aṣíwájú yín. Rárá o, ẹ ṣe dáadáa, orígbà tẹ́yìn náà ò bá ní sí láyé mọ́, káyé ó lè sọ dáadáa nípa yín. K1 táwa máa ń gbà kan táwa ń tẹ̀lé, tó ń kọ fújì fún wa, tó ń ṣe wáàsí fún wa nígbà tó ń kọ fújì, òun ni mo fẹ́ play fún yín báyìí. Ó yàtọ̀ sí K1 táwa mọ̀ báyìí. Ìgbà tí K1 tiwa tó ń ṣe wáàsí láwọn orin dáadáa tó ti ṣe wáàsí dáadáa tó ti, òun ni ẹ fẹ́ gbọ́ báyìí, kẹ́ lè mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. K1 tèmi rí nísìnyí kọ́ ni K1 tèmi mọ̀ tẹ́lẹ̀, tí mo mú mẹ́ńtọ̀ tí mò ń tẹ̀lé, tá à ń rọ́gbọ́n kọ́, tá à ń rí gbogbo ẹ̀kọ́, tá à ń gbogbo ẹ̀ tó ń sọ̀rọ̀ tó ń dùn mọ́. K1 tá a rí nísìnyí, owó ó ti yó, ikùn ẹ̀ ti wú, ó ti bẹ́ńkùn, dọ́là ti bẹ́ńkùn, euro ti bẹ́ńkùn, náírà ti bẹ́ńkùn, owó ti pọ̀, òjò mọ nǹkan tí ń ṣe mọ́, ó ti fẹ́ máa sọ ọ̀rọ̀ lọ ìgbéraga lẹ́nu. Àdẹ̀fẹ́ gbogbo tó lè mọ kan K1 àwọn alábùkù àfẹ́ kó mọ jáde látẹnu ẹ̀ làwa ṣe takú pé tásíwájú ẹni bá ṣe mẹ́rìírí K1 ní táwọn ọmọlẹ́yìn tá a bá fẹnu sọ̀rọ̀ fún, ó ní kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ agbọ́ lára àwọn wáàsí dáadáa tí K1 tó ṣe nígbà tí ẹ̀rí tó ń ṣe wáàsí, tí ò tí ì wọnú òṣèlú, tí ò tí ì wọnú òṣèlú lọ. Torí gbà tó wọnú òṣèlú tán ló dìdàkudà, àti sòdodo wà ń bà lẹ́rù, kò lè sọ̀rọ̀ mọ́, ó ti jẹ́ dòdò, wọ́n ti fowó di lẹ́nu, wọ́n ti fìdọ̀tí K1 lára àfáà tiwa, kò wá lè sọ̀rọ̀ mọ́. Òun náà wá ṣe ní bámúbámú la yó, o mọ̀ pé bí pẹ́ ní anybody. Ó ti gbà wípé òun yìí náà ló kọ́kọ́ máa ń jà fáwọn mẹ̀kúnnù tẹ́lẹ̀, kò wá lè jà fún wa mọ́, kò sọ̀rọ̀ fáwọn mẹ̀kúnnù mọ́. Ìlú rí rúdurùdu láyé Tinubu, K1 ò rọ́rọ̀ sọ, kò rí nǹkan kan sọ, torí àpò rẹ̀ ti kún, àpò rẹ̀ ẹ̀rí kò rọ́rọ̀ sọ o nígbà ayé Tinubu. Nígbà ayé tọbásanjọ́ lẹ́nu, ó ní àwọn nǹkan tó sọ lẹ́nu. Ó dorí APC báyìí, K1 ò lè sọ̀rọ̀. Ẹ jẹ́ àgbọ́ wá sí. Ẹ̀yin tèmi, mo kí lórí ètò agbára Ọlọ́run. Ẹ rí èmi lẹ́ẹ̀ máa gbọ́, ẹ̀yin lèmi náà máa rí ní gbogbo ìgbà tí wọ́n bá ti wà lọ́ọ̀láì mi ní fi ń ṣàwátì. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára K1 o. Ṣó tí mo ṣe ẹ̀kọ́ pọ̀ ń bẹ o. Ẹ má fa àwọn aṣíwájú yín ta yín mọ́ o. Ẹni tẹ́ bá ti mọ̀, tẹ́ ẹ̀ ń pè lọ́gàá yín tó kọ́ yín níṣẹ́, ó wà láyé kò sí láyé mọ́, ẹ má sọ̀rọ̀ ẹ̀ dáadáa ni. Torí tẹ́ bá sọ lẹ́yìn ikú àwọn aṣíwájú yín náà, wọ́n ó sọ lẹ́yìn ẹ̀yin náà ńgbà tẹ́yìn náà bá kú, àwọn ọmọ tẹ́yìn náà ń kó káàkiri tẹ́ ń pè ní ọmọ sẹ́yìn, ńgbà tẹ́yìn náà bá lọ tán, tẹ́ ẹ ṣe sáṣíwájú yín, tẹ́ ẹ ṣe sọ́gà yín náà làwọn yẹn náà ó sọ ni wọ́n ó ṣe. Àwọn náà ràn tẹ̀sẹ̀ tẹ́yìn náà ṣe, àwọn wọn ò bẹnu àtẹ́lù yín. Ibi tó yẹ ká ti sọ̀rọ̀ yín dáadáa, tó yẹ ká ti máa pọ́n yín lé, wọ́n mọ̀ bẹnu àtẹ́lù yín ni. So gbogbo ọmọọṣẹ́ tó bá ti ń sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ láì da, èpè ló ń gbéra rẹ̀ ṣẹ́. K1 lè má mọ̀ láì da, ó kàn já àfààní, ó lè má yí òde bẹ́ẹ̀. Iṣẹ́ yẹn lọ́lọ́run gbẹnu mi ń sọ fún un. Gbogbo tó bá sọ sí Barrister lẹ́yìn ikú Barrister, kó mọ̀ yìí pé gbogbo tó bá ṣe sí Barrister, gbogbo ẹ̀ náà wọ́n ṣe sóun náà. Gbogbo tó bá sọ sí Barrister nígbà tí ó sì láyé mọ́, wọ́n sọ bí wọ́n ṣe sọ àwọn ọmọ tí wọ́n tá expect lára àwọn ọmọ tẹ́ ń kó káàkiri yẹn gan, wọ́n á sì tó worst báyẹn ju ti ẹ̀yin gan lọ́gbà tẹ́yìn náà bá sí lé láyé mọ́, táwọn ayé ò mọ̀ lanu pé wọ́n ló sọ̀rọ̀ pé wà ń báyìí, ó mà ṣe o, irú ẹ̀ lọ́wọ́ ayẹ kó wa máa sọ. Bá a ṣe ń bá ewì náà, wọ́n làwọn tí wọ́n mọ̀ bá yẹn náà wí ńgbà yẹn náà. Ẹ bá sọ̀rọ̀ pé ọ̀gá yín dáadáa, àdúrà lẹ́ fi ṣe fúnra yín, àdúrà ni.
Èyí wà láti tọmọlúàbí yín ṣe. Àwọn ò fẹ́ bí gbogbo ayé ṣe ń rí mistake yín tán yẹnu sí yín lára tán tẹ́yìn wá sí lágbọ́mọ̀bí wọn tẹ́ wá sọ̀pà kọ́ sẹ́yìn tẹ́ ẹ̀ dẹ́ anybody lóhùn tẹ́ ẹ̀ ṣe nígbà tí ń bọ̀. Àfẹ́ gbogbo yẹn, a fẹ́ máa rí nǹkan tó dáa, ọ̀rọ̀ tó dáa la fẹ́ máa gbọ́ látẹnu yín. Ntẹ́ bá fẹ́ máa sọ nípa Barrister, ẹ máa jẹ́ ẹ máa sọ ní nǹkan tó dáa, ọ̀rọ̀ tó dáa. Kì í ṣe pé àwọn ò fẹ́ mọ nǹkan tó wà láàrin yín. Àfẹ́ àṣàmọ̀ pé tọ̀gá àtọmọṣẹ́lẹ̀ ń pera yín, ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀ sì máa ṣe. Ṣé ká wá sọ pé service lẹ́ ṣe sí Barrister nígbà ayé rẹ̀ nígbà yìí? Àbí impression wo ni K1 ń fún àwọn èèyàn báyìí? Tó eye service lẹ́ ṣe, ọmọ mi ni, bàbá mi ni, tẹ́ẹ̀jọ́ ń ti tẹ́ẹ̀ sí fìlà lera yín lórí. Ṣé gẹ́gẹ́ bí Barrister Kollington sọ pé àbòsí ló pa yín pọ̀ náà lẹ́bí sí fìlà, pé kí ló fẹ́ kún fìlà àbòsí ni? Sọ̀rọ̀ Kollington ò sẹ́mẹ́yìn méjèèjì lára báyìí. Ṣé kìí ṣàbòsí ni tòótọ́ báyìí? Ọ̀gá òsì nílé ńlé mọ́ báyìí, ọmọ sẹ́ sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ dáadáa mọ́mọ́. Sábòsí tí Kollington sọ nínú interview bí ọdún bíi 5 bíi 6, ṣé kò mọ̀ ṣe báyìí? K1, ẹ fúnra yín brain wọn. Ẹ já gbọ́ wá sí díẹ̀ lẹ́nu K1 kí n ṣe tún tó wá wọnú program mi kẹ́tún gbọ́ nǹkan tí mo tún fẹ́ sọ. Fújì lélẹ́yìí, kì í ṣe fújà o. Ìgbà tó ń kọ fújì lélẹ́yìí o. Màá ṣe ní short short ni. Fújì lẹ́ ń gbọ́ yìí o, kì í ṣe fújà o. Ń bọ̀. Gbàtí K1 àwọn sùn lélẹ́yìí tó wọ́n zù. Sẹ́ẹ̀rí pọ́wọ́ Barrister ló mú yẹn. Sẹ́ẹ̀rí pọ́ ló fi sẹ́yìn náà ń gbọ́. Sẹ́yìn gbọ́. Ọlọ́run ọba. Kẹ́ ẹ gbọ́ wá sí. Kẹ́ ẹ lè mọ̀ pé fújì wá sí ni. Ẹ gbọ́ wá sí tí K1 máa ṣe nísìnyí. Kò ṣe gbogbo wá sí mọ́. Àrùn ní dáadáa báyìí àrígbọ́ mọ́. Ṣẹ́ ń gbọ́? Ṣẹ́ ń gbọ́ wá sí? Ṣẹ́ ń gbọ́ wá sí? Ṣẹ́ ń gbọ́ wá sí? Ọ̀dì. Ṣẹ́ ń gbọ́ wá sí? Ẹ gbáyé ṣe rere.
Níka rere ló pé. Ṣẹ́ gbọ́ wá sí? Ṣẹ́ gbọ́ wá sí? Ṣẹ́ gbọ́ wá sí? Ṣẹ́ gbọ́ wá sí? Ọ̀hún bá ṣe fún mi, mo dúpẹ́ ọpẹ́ òkun wa. Ẹ gbọ́ wá sí tí K1 ṣe mẹ́ẹ̀. Ó ní aburú ò pé o, ẹ̀yin èèyàn mi. Ó ní ajá gbáyé ká ṣe rere. Ó ní rere ló pé ara mi, ẹ má ṣe kà. Ẹ gbọ́ gbogbo ariwo K1 tí Auto Bola mú sẹ́nu lórí Facebook. Ṣé rere ni Auto Bola sọ pé K1 ṣe fóun àbáburú? Auto Bola ya wèrè sórí Facebook tó bẹ̀rẹ̀ tó mú gbé K1 sẹ́nu. Ṣé rere ló ṣe sí àbáburú? Ṣé tó bá jẹ́ rere ló ṣe sí, ṣé Auto Bola yóò máa riwo ẹ̀ sẹ́nu? Á ló ṣe níkà, á ló ṣe gba wọ́sàwọ́ àwọn àtàwọn ọmọ rẹ̀, àwọn bọ́ìsì ẹ̀. Ẹ bẹ́ẹ̀ rí Auto Bola ní ẹlẹ́ni ó ya wèrè sórí abẹ́. Ṣé á jẹ́ dáadáa náà ṣe sí Auto Bola? Yóò mú ọ̀rọ̀ K1 sẹ́nu látọ̀dún yìí tí ó dẹ̀ tí ì dákẹ́, tó dẹ̀ ní nǹkan tó ń sọ dáhùn lójú. Àbí K1 náà kọ́ ló ní ká ṣe rere? Èyí tó ń ṣe fún Barrister báyìí, ṣé rere ni ká pè ní àbábúrú? Ẹ ṣé rere ni ká pè yìí ni àbábúrú? Torí àwa tá à ń tẹ̀lé K1 ni o, àmọ́rú ẹ̀kọ́ tá a fẹ́ máa kọ́ mọ́ lẹ́yìn rẹ̀ báyìí o. Nígbà tá à ń tẹ̀lé ní 80s nǹkan kan làárẹ̀ kan gidi kọ́ o, ààrẹ kan gidi ó dẹ̀ rú wa lójú báyìí. Òun náà là ṣe ń béèrè ni mo ṣe ń béèrè lọ́wọ́ K1. Ẹ tún gbọ́ kan sí i kí n béèrè pé níbo ni K1 fi gbogbo àwọn orin yìí sí, gbogbo ọ̀rọ̀ dáadáa tó sọ yìí, níbo ló fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí sí tí ò lè sọ̀rọ̀ mọ́? Ẹ̀yin tèmi, ẹ gbádùn ètò yìí gan. Ẹ tún gbọ́ mi, K1 náà ló fẹnu ara ẹ̀ sọ o. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu K1 mọ́ torí tèmi tó fi ń kanrin sí K1 nìyẹn o. Pèsè K1 tiwa náà rèé táwa mọ̀ tẹ́lẹ̀ kì í sòun lè. Ẹ gbọ́ K1 tèmi mọ̀ tẹ́lẹ̀, aláyàbí kìnìún.
Dein Start in den Frühling
Ẹ gbọ́ nǹkan tó tún sọ mí kẹ wá béèrè lọ́wọ́ mi, lọ́wọ́ K1 pé níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà, ọ̀rọ̀ dáadáa tó sọ yìí tí Ṣégè play tá a gbọ́ yìí, tá a fetí ara wa gbọ́, níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà
Kò sí náà mọ́kànlá ọ̀dọ̀ máa ní fowó ṣe.
tí K1 ò lè sọ mọ́?
Alóúnjẹ ń lù ú, àtúndé bí o.
Ẹ já gbọ́ àwọn ọ̀rọ̀ dáadáa yìí, wáàsí dáadáa yìí.
Mo lọ́rọ̀ láti wí ọmọgbọ́lá hàn ká sọ fún rárá.
Ní sọ̀rọ̀ ọdún 15 sí òun ni wáàsí tẹ́ ń gbọ́ yìí o. Ṣé K1 gbà yẹn náà lẹ́rù pa sí rí mọ́ báyìí? Mo ló fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí sí báyìí tí ò lè bá a sọ fún Tinubu mọ́, àbí tìlú dojúrú, tìlú rúrúrú, tẹ́bi ń pààyàn tí ó àbí òun náà dẹ̀ ló ní ká òun náà ló tì wá sí i. Ń bó wá ní gbogbo àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí? Ẹ̀yin náà mọ bira yín léèrè pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà tí K1 ò rí ọ̀rọ̀ tí ò rí sọ mọ́. Ẹ gbọ́ wá sí i kẹ́ ẹ lè mọ̀ pé tí mo bá ń bínú, mo ní tí mò ń bínú sí K1 lé lórí. Mi ò dẹ̀ bínú, Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀ fún. Kó lọ ronú ẹ̀, kó lọ yí padà. Ẹ já gbọ́ nǹkan tí K1 nígbà tí àánú àwọn mẹ̀kúnnù ń ṣe, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ, kẹ́ ẹ wá wò ó bóyá K1 tó sọ̀rọ̀ yìí, bóyá òun náà lẹ́sìn ń rí nísìn àbí ìṣòun.
Bóun ẹ kó gbàgbọ́dé jù bẹ́ẹ̀ lọ mọ́kànlá hàn máa sọ tẹnu.
Ṣé gbọ́? K1 ò lè sọ̀rọ̀ mọ́ báyìí o. Òun ti yó, wọ́n ti settle ẹ̀, wọ́n ti settle ẹ̀, òun ti yó. Kò rántí àwa mẹ̀kúnnù mọ́, kò rántí pé iná ò dúró mọ́, kò rántí pọ́nà ò dáa mọ́, kò rántí páwọn obìnrin wa ti daṣẹ́wó mọ́, kò rántí páwọn ọkùnrin wa ń dolè.
Ẹ̀yin tẹ́ ń ṣèjọba wa nílẹ̀
Wọ́n ti dolè, wọ́n ti kò rántí mọ́ o.
Láti Ìbàdàn káàkiri gbogbo Nàìjíríà.
Nígbà tó Òun ti ní security.
Ẹ̀yin ọmọgbọ́lá hàn ní ẹ̀kú jẹ́ gidi.
Ó ti ní security, ó ti ní gbogbo ẹ̀, owó ti wà, kò rántí àwa mẹ̀kúnnù mọ́.
Tòótọ́ ta bá forí ìfẹ́ ní ṣèjọba o, tàrí péjọba tiwa ní.
Ẹ jẹ́ máa lọlé, mo ti parí ẹ.
Tá a bá ní àfi èdè nú. Wípé ká gbárùkù tí. Bá a bá gbárùkù tí yín ọmọgbọ́lá ọ̀bẹ ò bá fi ṣe ohun tó dáa.
Ẹ̀ṣẹ̀ ní bá ò bá Ìwé mímọ́ ti kọ́ gbogbo wa.
Ẹja máa gbádùn K1 yìí lọ. Ẹ wá bí léèrè pé níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà, níbo ló fi sí, níbo ló ní gbogbo ẹ wà tí ò lè sọ mọ́.
Ọlọ́wọ́n bá ọ, ó bá gbogbo wa sọ̀rọ̀ láti inú Bíbélì pẹ̀lú Kúríánì. Ó ní ká gbà fúnlùú, ká gbà fáṣíwájú ọmọ pọ́lá hàn la gbà fọlọ́wọ́n.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n báṣíwájú bá ní ṣe ohun ẹnu ojú òrírí.
Ṣé ń gbọ́?
Báṣíwájú ẹni bá ń ṣe ohun mẹ́rìírí ọmọ pọ́lá hàn máa fẹnu mi sọ̀rọ̀ gidi.
Ṣé ti rí reason tí mo fi ń tẹnu mi sọ̀rọ̀ fún K1?
Àìsàn pàápàá.
Ṣé ń gbọ́?
Ẹ̀ṣẹ̀ ni níwájú Elédùmarè.
Ẹ̀yin tẹ́ láǹbù K1 ni onítàṣíwájú ẹni bá ṣe mẹ́rìírí, ó ní àfẹnu wa sọ̀rọ̀ fún.
1990.
Ọ̀rọ̀ yẹn ni mò ń fẹnu sọ fún K1 yìí ó tẹ́ láǹbù.
Tíjọba yìí wọlé wẹ́rẹ́ ọmọgbọ́lá hàn.
Ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ta bọ́ lọ́wọ́ ológun.
Táwọn afẹnu wa sọ̀rọ̀ fún K1.
Ó bẹ́ẹ̀ nílùú London nígbà
Lẹ́yìn kan wá sọ pé à ń bú K1 ni. Ẹ̀gbọ́n nǹkan tí K1 sọ. Orí tásíwájú gbogbo ẹni tẹ́ ẹ bá ti ń bá rìn, tẹ́ ẹ bá ti pè mentor, tí bá ti ń ṣe nǹkan tí ẹ expect, ẹ sọ̀rọ̀ fún. K1 náà ló ní ká sọ̀rọ̀. K1 ti ṣe nǹkan tá ẹ expect báyìí, èmi dẹ̀ ti sọ̀rọ̀. Ó ní ká fẹnu wa sọ̀rọ̀. Ẹnu wa, ẹnu tèmi ni mo fi ń sọ̀rọ̀ báyìí. Bówó ẹ̀yin kẹ́ ẹgbẹ́nu yín dúró. Ẹ̀yin lẹ́yìn ojú re K1 kó mọ̀ ṣubú. Ẹ rí káwa rí pẹ́pẹ́pẹ́pẹ́, ó ní nǹkan tó jèmí lógún. Mi ò ṣe eye service. Ó ti ní ká sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀ báyìí. Kí ni mí ní gbogbo nǹkan tó ń sọ lẹ́yìn ikú Barrister yẹn? Orun jọ wá lójú. Òrùn pọ̀. Àmọ́ tó mú K1 tí ò lè sọ̀rọ̀ mọ́ báyìí o, ó yà wá lẹ́nu o. Owó ti pọ̀. À ń gbọ́. Ṣé ẹ gbọ́? Ẹ̀yin tẹ́ láǹbù Wàsíù ni bàbá Ọbásanjọ́ ló ń bá wí o.
Tí K1 sọ nínú record tẹ live tẹ́ ń gbọ́ yìí o. Nàìjà ni mo ti rà wá. Òun ló jẹ́ kí n fall in love K1. Ghetto ni mo wà nígbà tí life já, inú mi ń dùn ni. A pé Ọlọ́run ṣeun o. K1 ti ń bá wa sọ̀rọ̀ sókè o. Ó ti ń bá wa mẹ̀kúnnù sọ̀rọ̀ sókè o, ayé wa ti dá o. Ẹ̀rí K1 dáàrin wọn tán báyìí o. Àsìkò tó yẹ kó mọ̀ sọ̀rọ̀ gangan rèé o. Tó yẹ kó mọ̀ kàn pa fún wọn pé kàn ṣe báyìí, kàn ṣe báyìí, K1 ò lè sọ̀rọ̀ mọ́ o. Ah, Ọlọ́run ó mà ṣe o. Ẹ gbàdúrà ọ̀rọ̀ tó sọ nínú kínní, ẹ fi ti ara yín sọ. Níbo ni gbogbo ọ̀rọ̀ yẹn wà báyìí tí ò lè sọ mọ́, tí ò lè sọ mọ́? Wọ́n ṣe pé bàbá mi àmì màmá mi àlèmá ti ṣàbíà. Àwọn òṣèlú. Ní dọ́gbadọ́gba. Sẹ́yìn gbọ́. Kò lè sọ bẹ́ẹ̀ fún Tinubu o. Sẹ́rí pálábòsí ni. Sẹ́rí pálábòsí ni K1. Ó mọ tó ṣe, àpò rẹ̀ ti kún ni. Yóò gbọ́ wíwín ọ̀rọ̀ lẹ́nu mi. Yóò gbọ́. Ọlọ́run ti rán mi wá báyìí. Gbogbo ẹ̀yin ìkà, ẹ ti dáràn. Ẹ rí èèyàn bá ń sọ̀rọ̀ ni. Ọlọ́run ti gbé mi wá báyìí. Ẹ gbọ́ yàrá ìyá ọ̀rọ̀. Nísìn bó wá yàtọ̀ sí tìsín náà láti ọdún yìí. Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà ló ń lálí yẹn o, ní báwí yẹn o. Ó ní ó pọ̀dọ̀ fínú rẹ̀ mọ́. Kí lèmi á tí ì sọ sí K1 bẹ́ẹ̀ lèmi ń bù. Bàbá ọba, bàbá arúgbó ní K1 ń fohùn ránṣẹ́ sí bí ẹgbẹ́ rẹ̀ yẹn o. Ẹ gbọ́. Kò ìyàtọ̀ náà títí dìsìn. Tẹ́lẹ̀ ńkọ́? Abẹ́rẹ́ K1, ẹ yí padà o. Ẹ gbọ́dọ̀ yí padà kẹ́ ẹ máa ṣe dáadáa. Àìṣe dáadáa yín báyìí, àmọ́ kan yín ní kò ní o. Bàbá Ọbásanjọ́ ni, Ọbásanjọ́ ni K1 ń fún kò tí ń gbá ní ọ̀rọ̀ yẹn o. Ẹ tí gbọ́ nǹkan kan o. Ó yìí máa pè ní bàbá àgbẹ̀. Á yìí pè ní bàbá àgbẹ̀. Ṣé ń gbọ́? Tinubu, bàbá Tinubu, ṣé ń gbọ́? Kò yàtọ̀ o. Nígbà ayé Tinubu ìwà ńkọ́ o, K1 ẹ lè sọ̀rọ̀ mọ́. Tí Tinubu ìgan tún wá fẹ́ wọ́ọ̀sì tí ẹ tún lè ju tọ́básanjọ́ gan lọ. Ṣé gbọ́? Bí K1 ò bá yí padà, àwa náà lẹ́nu àáfòlé K1 lórí, torí àdúrà kékeré bọ́ sáàrin wọn. Ẹ dẹ̀ ti wà láàrin wọn báyìí, a rò pé ẹ mọ̀ jẹ́ṣẹ́ tiwa ni, ẹ jẹ́ṣẹ́ wa mọ́. Ọbásanjọ́ ní tọrọ kú fún yẹn o. N tá a rò pé ẹ fẹ́ lọ ṣe láàrin l'Àbújá, ẹ ṣe, ẹ ti wà láàrin wọn báyìí. Iṣẹ́ ara yín lẹ̀ ń jẹ́. Ah.
Òun náà ló ti wá sọ́wọ́ Ọbásanjọ́ lọ́dún yẹn lọ́hùn lọ́hùn o. K1 yìí ni o.